Káalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá ní tilé toko lẹ́yìn odi. Mo sì kí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, kí àwọn orílẹ̀-èdè Yorùbá ní tilé toko. Àkú àtàárọ̀ o, àkú jímọ̀ ní, àkúṣe látàárọ̀. Ajé mọ̀ fi ilé wa ṣe bùgbé o. Àní bọ́mọ aráyé fọwọ́ tí o. Ire owó, ire ọmọ, àìkú baálẹ̀ ọ̀rọ̀ kó máa bá gbogbo wa gbé o. Ẹ kú iṣẹ́ o. Lénìí, ẹ̀pọ̀ ti tó bí ọjọ́ 3 kan tẹ́ ẹ ti rí mi gbẹ̀yìn. Ó ní àwọn ìdí kan, ó ní àwọn kankan tá à ń bá kiri, ìyẹn ló fà á. Lénìí, a kí ọ̀gá wa, ẹ̀gbọ́n wa, brọ́dà wa, Olóyè Sunday Igboho sà kú ọjọ́ ìbí tí wọ́n ń ṣe lónìí. Ìgbà ọdún ọdún kan ni o. Ìgbà ọdún ọdún kan ni o. Ẹ pẹ́ lórí èpè pẹ́pẹ́pẹ́. Lágbára bá mi ẹ̀ ṣe Èdùmàrè. Lágbára Elédùbà. Ẹ pẹ́ o. Ẹ pẹ́ fún wa. Kò sì ní sú yín ṣe. Kò ní sú yín ṣe o. Gbogbo àwọn tó bá ní pé kí ilẹ̀ Yorùbá má débi tí à ń lọ, ilẹ̀ àṣeyọrí, gbogbo wọn pátápátá Ọlọ́run bá tójú wọn mọ́lẹ̀ o. A sì wá débẹ̀. Bá a ṣe ń rò ó, èròǹgbà wa ní ti dáadáa lórílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run bá mú wọlé àṣẹ. Ìwọ Ọlọ́run ọba, ìwọ ọba Èdùmàrè, à ń bí ọ ni. Dákun, ẹ dákun, ẹ ṣàánú wa lórílẹ̀-èdè Yorùbá. Ẹ jẹ́ kí ìrẹ́pọ̀, ìfẹ́ kó jọba láàrin àwọn ọba aládé nílẹ̀ kóòtù òjíire tí í ṣe ilẹ̀ Yorùbá. Kí ìrẹ́pọ̀ kó jọba o, kí ìfẹ́ jọba láàrin gbogbo wọn. Àbẹ́ẹ̀ rí nǹkan, àwọn nǹkan kan ni mo rí lónìí tó ṣe mí kàyéfì. Ó ṣe mí kàyéfì gan o. A dúpẹ́ lọ́wọ́ federal government tí wọ́n ti kó sójà lọ sí Òkè Ọdẹ ní Kwara State generally. Ṣùgbọ́n àti ìmọ̀ ríṣẹ́ ọwọ́ wọn o. Wọ́n ṣe lápá abẹ́wọn díẹ̀ díẹ̀ ní o, díẹ̀ ní o, torí nǹkan ti bàjẹ́ kó tó di pé wọ́n ń ṣe ìgbésẹ̀, wọ́n ń gbé ìgbésẹ̀ yẹn. Ṣẹ̀dẹ̀ rí oríṣiríṣi ní ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí. Ìlà ṣe ń pè fún ìṣọ̀kan Oòduà pé kí n kálukú máa lọ ìlú bàbá rẹ̀. Because ṣe wá rí àwọn tí a pè lásìwájú tí ń darí wa bí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kò sí nǹkan tán fẹ́ ṣe o. Bàbá ò lè pín orílẹ̀-èdè yìí torí pé kí ni, kò sí ẹni tí wọ́n ó gbé sí síìtì yẹn tí ó mọ̀ rí bí Nàìjíríà ṣe rí lójú screen, lójú kọ̀ǹpútà, tí ó mọ̀ wò lójú amóhùnmáwòrán rẹ̀ báyìí, tí ó wù kí Nàìjíríà ó pín torí owó tó wà ń bẹ̀. Ṣùgbọ́n mo sábà pé ẹ̀ ní dọ́lọ́hùn, ẹ̀ lè dọ́lọ́hùn, ẹ̀ lè dọ́lọ́hùn. Kò síbẹ̀ sí fẹ́ wù kẹ́ ní owó tó láyé, ẹ̀ lè dọ́lọ́hùn, ẹ̀ lè di elédùà láéláé, kò possible. Torí bíríìjì Third Mainland Bridge, wọ́n náà fẹ́ ṣe adjustment àwọn iṣẹ́ kékeré kan lára rẹ̀. Àwọn award 300 and kìíní kan 80 billion, bí trillion dẹ̀ ni. Ó ti pọ̀ ju owó tó jẹ́ pé ó ra odidi country kan pa. Odidi Ghana gan, mélòó gbogbo Ghana, gbogbo odidi Ghana àti èrònú ẹ àti Ghana generally, owó ń ti rà wọ́n pa. Táàtò gba change iná fẹ́ fi tún bíríìjì lẹ́sẹ̀ pé ẹ̀kẹ́lẹ̀ fẹ́ construct bíríìjì yẹn gangan. Ṣé bí ẹ̀kan fẹ́ ṣe àwọn nǹkan kékeré pẹ́pẹ́pẹ́pẹ́ lábẹ́rẹ́ ni? Ẹ wá dúró tán yíṣù jáde. Ara nǹkan tá à ń sọnù, ẹ wo ibi tó wò ń lọ, ẹ wo bí wọ́n ṣe ń náwó. Wọ́n kàn ń ná owó orílẹ̀-èdè nínàkúnà ni. Ẹlẹ́ẹ̀kejì ní Katsina, bandit ń ṣe ìgbéyàwó fọ́mọ chairman local government kan ní Katsina. Ó dẹ̀ lọ, ó lọ síbẹ̀ níbi ayẹyẹ ìgbéyàwó tó ń ṣe yẹn. Ẹ dákun, ibo là ń bá a lọ gan lórílẹ̀‐èdè yìí? Ṣé mọ̀ kí bandit àti bandit, bandit ń ṣèjọba, bandit ń ṣènáwó ni ìlọ̀rọ̀ náà jẹ́ sí ló já sí báyìí. Bandit lẹni tí ń ṣènáwó, bandit lẹni tó lọ gan. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ṣé wá rí i pé kí gbogbo àwọn ọmọ Yorùbá ká ṣọ́ra wa lóṣùṣù ọ̀wọ̀, ó ṣe pàtàkì ó lásìkò tá a wà yìí, ká ṣọ́ra wa lóṣùṣù ọ̀wọ̀ ká lè mọ ibi tá à ń lọ. Ṣé rí ìrẹ́pọ̀ nílẹ̀ Yorùbá ilé mi ń pariwo fún, ó ṣe kókó, òun ló ṣe pàtàkì láàrin wa báyìí, ló lè mú wa ká dé ilẹ̀ ìlérí níbi tá à ń pè fún.
Ló lè mú akádélẹ̀ lérí. Tí ò bá ti wá sí ìrẹ́pọ̀, bó la sì fẹ́ ṣe é? Torí mo ti rọ́rọ̀ náà pé àwa aráàlú tá a nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù òjìrè, àwa gángan la ní láti jẹ́ kí ìfẹ́ jọba láàrin wa àtàwọn lọ́balọ́ba wa. Ṣe é sì ráwọn ọba wa náà lórí àwọn olóṣèlú, àwọn olóṣèlú ní yàn ọba ní ilẹ̀ Yorùbá nísìn. Mélòó mélòó nínú àwọn ọba tó jẹ́ pé kò sí kankan tí ń wọ̀pẹ̀ bí mọ́? Ara nǹkan tá à ń sọnù ẹ òbí tán ti ń kọ́kọ́ gẹ̀ẹ́tì wa. Ẹ̀yìn ọba kọ́ bá wọ̀pẹ̀ bí, ọba tí ò bá wọ̀pẹ̀ bí kò ní máa sọ sọkúsọ lórí ayélujára. Asáàsì rí kan náà àwọn ọba ilẹ̀ Yorùbá tó ṣe pé ó sọ fún pé ọba tó bá wọ̀pẹ̀ bí lásìkò àwọn ẹ̀kọ́ jáde kó wá sọ. Àkúkú àrọ́bà kankan tako àrọ́bà kan nígbà náà tán jáde tí wọ́n ní àwọn wọ̀pẹ̀ bí o, òun ní o, òun lè mọ́ wọ̀pẹ̀ bí. Ìfẹ́ dákọ̀ ọba kankan lórí ètò mi, ìfẹ́ dákọ̀ ọba kankan. Ṣùgbọ́n àwọn olóṣèlú ní yan ọba nílẹ̀ Yorùbá ń sìn wọ́n lo fámọ́ láti fi mọ́ba. Ibi tá à ti ní pírọ́blẹ́mù nu. À ń jọba ládé nílẹ̀ Yorùbá, ọba emir láti nọ́ọ̀tì wọn wá ń wá kí n tiẹ̀ pẹ̀lú tíá, kí n tiẹ̀ pẹ̀lú tíá. Ǹjẹ́ wọ́n ń jọba nílùú wọn káwọn ọba wa ń bí o kọrí sọ̀hún? Ṣe rí bí mo sọ lẹ́ẹ̀kan, ìfẹ́ ó ṣe pàtàkì ká jẹ́ kí ìfẹ́ jọba láàrin àwa tá a jẹ́ Yorùbá gangan náà. Ẹ wò ó nísìn, à ń pè fún orílẹ̀-èdè Yorùbá, à ń pè fún orílẹ̀-èdè Yorùbá. Àwa, èmi tí mo dúró, èmi ò ní faction kankan tí mo belong sí. Mi ò ní faction kankan tí mo belong sí o. Faction tó wá wà, ǹjẹ́ ó yẹ kí faction gan wà láàrin àwa Yorùbá gangan? Àwa tá à ń pè fún ìṣọ̀kan orílẹ̀-èdè Yorùbá, só yẹ ká ní faction? Ó yẹ kí gbogbo wa parapọ̀ sọ́nà kan. Wọ́n ń pa àwọn kan ní onítìrẹ, wọ́n ń pa àwọn kan ní bàbá Akíntóyè. Ẹ dákun, gbogbo kíní yìí ó ń jẹ́ kó máa rí bákanbákan lára èmi tí mo dúró yìí, because kò jẹ́ kí ara nǹkan ló mú mi tí mi ò fi ṣe fídíò bíi jọ́ mélòó kan sẹ́yìn báyìí, because mo ń ronú lé lórí oríṣiríṣi kọ́ mo ti gbà. Wọ́n á ronú pé dákun, èwo ní onítìrẹ, èwo ní tẹ́lẹ̀? Ojú kan gbogbo wa wà tẹ́lẹ̀. Kí ló dé tí gbogbo ẹ̀yà yẹlẹyẹlẹ? Even lórí platform online, lórí platform online, lórí WhatsApp group, oríṣiríṣi oríṣiríṣi platform ló yapa. Mo sì rò pé tá a bá ń wá kínní, ẹ jẹ́ kí gbogbo wọn darapọ̀ sójú kan, kí ìfẹ́ yìí gangan, ẹ jẹ́ kó jọba láàrin àwa gangan. Tífẹ́ ìbá jọba, kò sí gbogbo àti mọ̀ pé gbogbo ibi tá à ń lọ rèé. Olóyè Sunday Igboho, wọ́n jáde, wọ́n bold láti jáde pé mo dúró tán fẹ̀yìn ọmọ Yorùbá. Àwọn ó tó dé stage àwọn náà tó sọ pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́, Oòduà làwọn tó ń tẹ̀lé. Oríṣiríṣi àwọn nǹkan yẹn ó ń kọ́ mi lóminú. Ẹ dákun, ẹ jẹ́ ká pera wa ṣàkíyèsí, ẹ jẹ́ ká pera wa ṣàkíyèsí kí n tí máa ń bẹ kùdìẹ̀kudiẹ kùdìẹ̀kudiẹ yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ mú un kúrò láàrin wa ná, ká jẹ́ kí gbogbo ẹ̀ kó dó sójú kan. Ẹ má jẹ́ kí faction wà. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́ yìí bàbá, ẹ dákun, ẹ pè wọ́n, ẹ pè àwọn faction kìíní, faction kejì, faction kẹta. Ẹ dákun, ẹ jẹ́ kí kájọ ṣiṣẹ́ papọ̀. Àwọn tá a dúró yìí, èmi ò ní faction kankan o, mi ì bẹ́ẹ̀ lè kankan ṣe, mi ì bá anybody ṣe pẹ̀lú kìíní. Mo dá dúró láyé ara mi ni mò ń ṣe tí mo ṣe. Mo volunteer ara mi kalẹ̀ ni mo ṣe ń ṣe. Tí mo kàn dúró fún ni pé ìṣọ̀kan ilẹ̀ Yorùbá tèmi wà fún un. Ẹ dákun, èmi ń pè fún ìrẹ́pọ̀ láàrin àwa Yorùbá gangan. Tí ìrẹ́pọ̀ bá ti lè wà, tí ò sí faction, á mọ bí a ń lọ. Lóòótọ́, ibì kan náà gbogbo wa ń sáré sí, ibì kan náà gbogbo wa ń sáré sí, ṣùgbọ́n kí ló dé tá àwọn kan ń sá lọ́tọ̀, táwa kan ń sá lọ́tọ̀? Ẹ jájọ sá síbì kan náà. Ṣé tí a bá gbà orílẹ̀-èdè Yorùbá yìí tán máa fún àtàbàṣe pín, tí wọ́n kí ọwọ́ faction kan ló bá jáde tó ti wáyé, ṣé faction kejì, ǹjẹ́ wọn ní problem? Ẹ jẹ́ ká kọ́ bira wa léèrè, because bí làákàyè òye ọmọdé tèmi ni mo fi ń sọ̀rọ̀ tí mo ń sọ yìí o, because wọ́n ṣe mí bákanbákan. Mi ò mo róróró, mi ò ríro láti bí ìjẹta. Mo kàn ń ronú lé lórí ni pé èwo ní faction méjì, èwo ní faction mẹ́ta lórí tá a gbé lọ́wọ́, tá a gbé lọ́wọ́ títí ń pín yẹlẹyẹlẹ. Kó dà àwa gan, àárín wa ò gún. Bẹ́ẹ̀ ni táàrin wọn bá gún, ọ̀nà kan gbogbo ó dúró sí. Èmi tí mo sì ń sọ̀rọ̀, èmi ò bẹ́ẹ̀ lè kankan ṣe, kò tí ì sí group kankan tí mo wà ju pé mo volunteer ara mi, mò ń ṣe tí mò ń ṣe ni. Kò dẹ̀ sí anybody tó send mi tí ń fún mi ní kankan. Mò ń dá ṣe pẹ̀lú ìfẹ́ tí mo ní sílẹ̀ Yorùbá, ìlú bàbá, ilẹ̀ bàbá mi.
Ni mo ṣe ń ṣe tí mo ń ṣe. Mo sì mọ̀ pé láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè, á débi tá à ń lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi ìfẹ́ ṣe é, ká fi ìfẹ́ ṣe é, ká lè débi tá à ń lọ nírọ̀rùn. Ẹ dákun, tí mo tọrọ, mò ń ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Ẹ dákun, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin àgbàlagbà tẹ́ wà ńlẹ̀ Yorùbá, tẹ́ ń control ilẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ já fìfẹ́ ṣe é, ẹ já pera papọ̀, ká sọ gbogbo ẹ̀ sójú kan náà, kí gbogbo àhà níbì kan náà. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ̀bẹ̀ lèmi bẹ̀ yín. Mo mọ̀ pé wàhálà ló wà ń di ẹ̀, nǹkan kan ló wà ń di ẹ̀, bóyá owó ni, bóyá nǹkan kan ni, I don't know, I don't want to know. Ẹ dákun, mo fẹ́ ìrẹ́pọ̀ lèmi ń pè fún, ká jẹ́ kí ìrẹ́pọ̀ wà láàrin gbogbo wa. Tí ìrẹ́pọ̀ bá ti wà, gbogbo wa lè fèsì ọ̀nà kan tá à ń lọ. Mo sọ̀rọ̀ ń dó ni pé tógun bá dé, ǹjẹ́ ọmọ Ifẹ̀ àtọmọ Ìwó, ṣé wọn ní mọ̀ ní problem lójú ogun tí Fúlàní bá gbójú agan sílẹ̀ Yorùbá? Sáwà ṣé ilé tá à ń ṣe náà lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú fásán méjì, ǹjẹ́ tí wàhálà bá dé, sáà ní ní problem láàrin ara wa, pé àwọn èèyàn tèmi ló gbúdọ̀ ní kíní ìgbúdọ̀ jámọ́ lọ́wọ́, sáà ní mọ́ ní problem tógun bá dé, tí Fúlàní bá dé lónìí pé ogun ṣẹlẹ̀, wàhálà wà? Ẹ̀yin bàbá, ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo ẹ rodò kó lọ mú mi. Gbogbo tó bá wà ń díẹ̀ tó mú kí fásán wà, ẹ dákun, ẹ jẹ́ kó tán síbẹ̀. Ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀ yín, èmi ń bẹ̀ yín pẹ̀lú làákàyè ọmọdé tèmi. Mo sì fi bàbá mi Àgbọnnìrègún, mo fi bẹ̀ yín. Mo fi àwọn tó nílẹ̀ Oòduà, tó tẹ̀lé Oòduà tó, mo fi bẹ̀ yín. Mo fi gbogbo òòṣà tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátápátá, látòrí Lákàáyé ni, Ọya ni, Ṣàngó ni, oríṣiríṣi òòṣà ń bẹ ńlẹ̀ Yorùbá, ntọ́ wà lumi ò sí lumi, oríṣiríṣi òòṣà, ó fi gbogbo ẹ̀bẹ̀ yín. Ẹ̀yin bàbá, ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ tán. Ẹ jẹ́ ká gbé sójú kan, ká wà lójú kan, ká wà ń rẹ̀ pọ̀ one, ká wà lójú kan ṣoṣo, kí n tá à ń pè fún kó lè tètè tẹ̀ wá lọ́wọ́. Èyí gan lè mú ìdíwọ́ gbá wa, because àwọn afá kan bẹ tí wọ́n ti dá sẹ́yìn tó jẹ́ pé wọ́n ní tí ò bá tí ì sí ìṣọ̀kan, ìrẹ́pọ̀, kò ní jẹ́ kékeré ó tètè wá sí ìmúṣẹ láàrin Yorùbá. Ó sì ń rí bẹ́ẹ̀, ó sì lé tútù tí wọ́n lè máa ṣe, tí wọ́n lè máa sà, tí n tá à ń sọ yóò fi tètè bọ́ sí. Síbá àwọn àbá wa ló ní iṣẹ́ yìí sì wà dọ́lọ́ọ̀sẹ̀ tó ṣe pé tó bá ṣe tútù náà, gbogbo ẹ̀ ó tètè bọ́ sípò. Nísìnyí fásán wà oríṣiríṣi, kò sí pé a wà lójú kan náà. Yẹ ẹ jẹ́ ká lọ báyìí, ẹ jẹ́ ká tẹ̀sán kan báyìí, ká tẹ̀sán kan báyìí. Ẹ má jẹ́ kí èpè tí wọ́n ní ń ja Yorùbá ó máa ṣẹ. Ó tó ti ń àfẹ́ẹ̀tì àwa tá a gbé ilẹ̀ Yorùbá dú, tá a gbé lọ́wọ́ báyìí pé à ń pè fún ṣọ̀kan ilẹ̀ Yorùbá, nígbà táwa gan ò sí lójú kan náà, tó yẹ pé yẹ́lẹyẹ̀lẹ ni. Èmi tí mo dúró yìí, mo dá dúró ni, mi bẹ́ anybody ṣe. Kò sẹ́ni tó pè mí tí mi ò ní dá lómi, mo ṣe dúró yìí. Kò sẹ́ni bọ́dì tó lè pè mí, ṣùgbọ́n mi ò bẹ́ lọ́n fásán kí fásán wà tó dáwà ṣẹ̀ṣẹ̀ dá àwa ṣẹ̀ṣẹ̀ ń jáde sọ̀rọ̀ ni làwa ṣe ń pè fún ṣọ̀kan, ìrẹ́pọ̀ láàrin gbogbo wa. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, gbẹ̀yìn tẹ́ bá rí fídíò mi, ẹ jọ̀ọ́, ẹ má bá mi share rẹ̀. Ẹ wá dákun, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin gbogbo àwọn tó wà lu Nàìjíríà pátápátá àtàwọn tó wà ní diaspora pátá ní òkè òkun, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín, kẹ́ lè máa rí mi gbọ́, kẹ́ lè máa rí mi wò. Ẹ má bá mi subscribe ẹ̀ tẹ́ ẹ bá ń wò. Mo mọ̀ pé ẹ̀ ń wo fídíò mi, mo sì dúpẹ́ lọ́wọ́ yín. Kò ní sú yín láti máa wò, kò ní sú yín láti máa gbọ́. Ẹ má bá mi subscribe ẹ̀ sórí fídíò mi. Tẹ́ bá bá mi subscribe, yóò mú àǹfààní wà fún mi náà, tí ìwúrí ó wà fún mi láti máa jáde tán, láti máa sọ̀rọ̀, láti máa jẹ́ kẹ́ ẹ máa gbọ́ ohun tó yẹ kẹ́ ẹ máa gbọ́, torí kì í ṣe gbogbo ẹ náà la lè rí tán. Nínú àwọn tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ bá ń gbọ́ lẹ́nu wọn náà lẹ́tọ̀ọ́ rí máa rí gbọ́. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lẹ́, bá mi subscribe. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ everybody, everybody, kẹ́ ẹ lè máa rí mi wò. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ everybody. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí YouTube mi, Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ẹ jọ̀ọ́, mo fi àsìkò yìí kí bàbá wa again lẹ́lẹ́kejì, Olóyè Sunday Igboho, tí wọ́n ń ṣe ọjọ́ ìbí lẹ́ni. Igba ọdún ọdún kan ni o. Àgbà ò ní tán lórílẹ̀ o. Àmọ́ rí yín bá pẹ́pẹ́pẹ́, ẹ̀yin ló sì wà pẹ́pẹ́pẹ́ fún wa, ẹ pẹ́pẹ́ fún wa. Mo tó fi àsìkò yìí kí ọ̀rẹ́ mi, àbúrò mi, amúlégbé mi papọ̀, tájọ wà lójú kan náà, tájọ ń ṣiṣẹ́ ìṣọwọ́ kan náà. Mo fi àsìkò yìí kí òun náà, happy birthday to you o, school boy, ọmọ owó ni boy, school boy, school boy, school boy international. Mo kí ọ, happy birthday, ìgbà ọdún ọdún kan ni o, àṣeyí sàmọ́dún o. Ẹ ṣé, mo dúpẹ́ o.